Ṣé ẹ rántí ìròyìn kan láìpẹ́ yìí tá a gbé jáde ní ọjọ́ mélòó kan nípa arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Raheemat Lateef, aya Ògúnbùnmi Lateef, tí a sọ wípé ó ń rọbí, léyìí tí ó jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí ó ń lọ sílé ìwòsàn, nígbà tí ó ti rí àmì pé ó fẹ́ bímọ tó sì kọjá lọ sílé ìwòsàn ni ó di àwátì. Ìròyìn ọ̀hún ló gba omi lójú ẹni tí ọ̀pọ̀lọpọ̀ sì ń fi ẹ̀dùn ọkàn wọn hàn àti irú ipò tó ṣeé ṣe kírú obìnrin náà wà tòun ti àdúrà wọn tí wọ́n fi ń ṣọwọ́. Ṣùgbọ́n ó ṣeni láàánú. Wọ́n ní etí tó bá gbọ́ àlọ ó yẹ kó gbábọ̀. Ṣé ẹ rántí ìròyìn arábìnrin kan tá a mú wá láìpẹ́ yìí ní ìkànnì yìí, yẹn Raheemat Lateef, tó jẹ́ aboyún tó ń rọbí nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, tí àwọn ajínigbé jí gbé nígbà tí ó ń lọ sílé ìwòsàn? Òun ni ó ti di rírí báyìí. Aláboyún ọ̀hún, Raheemat Lateef, léyìí tí a jẹ́ kó di mímọ̀ wípé ó ti di àwátì tí wọ́n ń wá lẹ́yìn tó kúrò nílé rẹ̀ lágbègbè Òkè Làǹtòrò, tó sì wọ ọkọ̀ wípé òun lọ sí ilé ìwòsàn ìjọba tó wà nílùú Ìjàyè nílùú Abẹ́òkúta, ṣùgbọ́n tí àwọn ajínigbé fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ọkọ rẹ̀ wípé wọ́n ti jí i gbé. Ọ̀rọ̀ mà bẹ́yìn yọ lórí ọ̀rọ̀ ọ̀hún. Arábìnrin ọ̀hún òun náà ló jẹ́ wípé pẹ̀lú ìgbàgbọ́ wípé wọ́n ń wá wọ́n jí gbé ló jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́ ní ọ̀rọ̀ náà. Raheemat tí gbogbo èèyàn gbàgbọ́ wípé níṣe ni àwọn ajínigbé jí gbé lọ lákòókò tó ń lọ sílé ìwòsàn ló jẹ́ wípé fúnra rẹ̀ gan ló fẹsẹ̀ fẹ́ tó júbà ehoro kọjá lọ sí ìpínlẹ̀ Kwara. Àwọn òbí arábìnrin yìí ni wọ́n ń gbé ní ìpínlẹ̀ Kwara. Arábìnrin Raheemat ló sá lọ sí ọ̀dọ̀ àwọn òbí rẹ̀ láti lè sá fún ọkọ rẹ̀ kó má bàa bínú lórí wípé oyún tó ní sínú bàjẹ́. Ìgbà àkọ́kọ́ kọ́ rèé tí oyún máa bàjẹ́ lára arábìnrin Raheemat Lateef. Èyí ló fa ìbẹ̀rù sínú ọkàn rẹ̀ wípé tí ọkọ òun bá tún gbọ́ wípé oyún eléyìí tún ti bàjẹ́, ó ṣeé ṣe kí ó jẹ́ wípé ìgbájú ìgbámú tí kẹríkẹrì ń bá ròde ló máa fi dá òun lọ́lá. Raheemat ló jẹ́ wípé ọ̀rọ̀ oyún bíbàjẹ́ náà ó ti dá ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ àti àárẹ̀ ọkàn sí i lára. Raheemat tó jẹ́ wípé ọ̀rọ̀ oyún bíbàjẹ́ lára rẹ̀ tó ti wáyé lọ́pọ̀ ìgbà ló ti fa àkọlé kan àárẹ̀ ọkàn tó sì ti mú kí ọkàn rẹ̀ kó máa pòrúurú fún oríṣiríṣi èrò. Ó ní kété tí eléyìí ṣẹlẹ̀, òun náà lòun ṣe wò wípé kí lọ́nà àbáyọ, nítorí tí ọkọ òun bá gbọ́ wípé oyún eléyìí náà tún ti wálẹ̀ lára òun, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ yíwọ́ o, ní òun ṣe dọ́gbọ́n parọ́ wípé wọ́n jí òun gbé, tí òun sì tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ọkọ òun wípé kó má wá ìyàwó rẹ̀ mọ́, ó wà lákọlò àwọn ajínigbé. Ọkọ rẹ̀, Ògúnbùnmi Lateef, òun náà ló jẹ́ kó di mímọ̀ wípé òun gba àtẹ̀jíṣẹ́ lójú òpó WhatsApp òun, léyìí tí àtẹ̀jíṣẹ́ ọ̀hún fi ń sọ fún òun wípé wọ́n ti jí aya òun gbé, pé àwọn tí wọ́n sì ti jí gbé ọ̀hún náà ni ó jẹ́ àwọn agbébọn tí wọn kò dámọ̀. Ẹ̀wẹ̀, nígbà tí ọ̀rọ̀ ọ̀hún náà tó ṣubọlẹ̀ ní ọjọ́ Ẹtì ni ọkọ náà gba iléeṣẹ́ ọlọ́pàá lọ lẹ́yìn ìdààmúdàbò tí wọ́n ti wá arábìnrin yìí láì mọ̀ wípé kòkòrò tó ń jẹ̀gbá ìdí ìgbá gan ló wà. Nígbà tóun ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, lọ́jọ́ Ajé fi ọ̀rọ̀ lédè lórí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà dé o. Ó jẹ́ kó di mímọ̀ wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ Raheemat léyìí tó sọ wípé wọ́n jí òun gbé. Ó ní ìpínlẹ̀ Kwara lọ́dọ̀ bàbá rẹ̀ níbi tó ti ń fi ẹ̀bà jẹ̀fọ́ ló wà. Odùtọ́lá ṣàlàyé pé Raheemat Latifat tí wọ́n sọ wípé wọ́n jí gbé ní ọjọ́ Ẹtì, òun ni ọkọ rẹ̀ ló wáá fi ọ̀rọ̀ náà tó àwọn létí o, ṣùgbọ́n tó jẹ́ wípé wọn ò jí gbé o, fúnra rẹ̀ ló wọ ọkọ̀ láti ilé lọ sí ibùdókọ̀ tó sì wọ ọkọ̀ lọ sí ìpínlẹ̀ Kwara. Ó sá lọ mọ́ ọkọ rẹ̀ lọ́wọ́ nítorí kò fẹ́ rí ìbínú ọkọ látàrí wípé ọ̀pọ̀lọpọ̀ oyún ló ti bàjẹ́ lára rẹ̀. Ilé àwọn òbí Raheemat Lateef ni ó gbà lọ tààràtààrà tó sì wà níbẹ̀ níbi tó ti ń fi ẹ̀kọ́ tú ọ̀lẹ̀ wò. Gbogbo irọ́ wípé wọ́n jí gbé Nígbà tó ń rọbí, òun wọkọ̀ láti Òkè Làǹtóró lọ sílé ìwòsàn ìjọba tó jẹ́ ti ìpínlẹ̀ Ògùn ló jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́. Wọ́n ní eléyìí ló jẹ́ ohun tó yanilẹ́nu tó sì jẹ́ ohun ìtìjú gbà wípé báwo ni odidi ìyàwó ilé tó jẹ́ wípé ó wà nílé ọkọ yóò ṣe parọ́ wípé wọ́n jí òun gbé. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún sọ wípé ọ̀rọ̀ yìí ó dùn òun wọnú eegun jọjọ, nítorí bí ẹni mọ̀ọ́mọ̀ dààmú àwọn òṣìṣẹ́ elétò ààbò láti máa wá nǹkan tí ò sọnù kiri, òun náà ní ọ̀rọ̀ yìí. Ó ní kò sí ibi tí àwọn ikọ̀ tó ń gbógun ti ìwà ìjínigbé tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ó ní lára iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe, òun náà ni ó tú àṣírí wípé arábìnrin náà kò sọnù, ó wà nílé bàbá rẹ̀ ní ìpínlẹ̀ Kwara níbi tó mẹ̀lẹ́ńgọ́ sí, tó mẹ̀lẹ́ńbẹ̀, tó ń jayé orí ẹ̀. Nígbà tí ọwọ́ wà tẹ̀ tí wọ́n tọpasẹ̀ rẹ̀ títí, òun náà ló wáá sọ wípé látàrí pé ó ṣeé ṣe kí ọkọ òun bínú kó sì bí ìbínú náà ní ọ̀nà tí kò fi ní mú ààlà bí ìgbà tí Ṣàngó ò bá jà, òun náà ló mú òun o. Ìpayà yìí gangan ló mú òun tí tóun fi fi lélẹ̀, tóun sì parọ́ wípé àwọn ajínigbé. Ó ní fúnra òun gan lòun fi ọwọ́ òun tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ọkọ òun. Ṣùgbọ́n ní báyìí o, arábìnrin ọ̀hún ni wọ́n ti gbé lọ sílé ìwòsàn láti gba ìtọ́jú tó nípọn kó sì lè wà ní abẹ́ ààbò tó pé, nítorí ìṣẹ̀lẹ̀ náà ó ti fa àkọlé kan àti àárẹ̀ ọkàn sí ara rẹ̀. Ìkànnì Yorùbá Gidi TV.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi